Mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà àti àwọn ọmọ káàárọ̀ oòjíire pé ẹ kú ọjọ́ tí Nàìjíríà gba òmìnira lọ́wọ́ British. Happy Independence Day, Nigerians and all sons and daughters of Yoruba, because èmi, Ọmọọba Ẹniọlá Ọ̀jájúní, olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re National Youth Council, mo ò nígbàgbọ́ nínú Nàìjíríà mọ́. I don't believe in one Nigeria anymore because what happened to me when I was kidnapped got to make me to understand that Fulani and the Hausas hold this country. The Yorubas and the Igbos and other parts of these people, or part of people that live in Nigeria, are slaves. I got that thinking in my head ever since I was kidnapped, and I don't believe in one Nigeria. And let me say this in Yorubas, because what is happening presently in Kwara State, it need a serious attention. Nígbà tí àwọn Fúlàní herdsmen tí wọ́n jí mi gbé, Fúlàní.
Ẹ káàsán, ẹ káàárọ̀ ní gbogbo ibikíbi tí a bá wà. Wọ́n ní tí bàtà tó bá ti ń ró wọláwọlá, ó ti ṣetán láti já. Ẹ̀yin ènìyàn mi, arákùnrin yìí, Prince Ọ̀jájúní, olórí ọ̀dọ́ àwọn Afẹ́nifẹ́re, the youth leader of Afẹ́nifẹ́re, arákùnrin tí wọ́n kidnap ní àgbègbè ìlú mi lọ́hùn lákòókò some time ago. Arákùnrin yìí ń kígbe, ó ń sọ̀rọ̀ ní gbogbo ìgbà. Lówelówe là ń lùlù ògídìgbò, àgídìgbò kọ́, lówelówe là ń lùlù ògídìgbò. Ọlọ́gbọ́n ló lè jó, ọ̀mọ̀ràn ló mọ̀ ọ́. Arákùnrin yìí ó ti pa lówe, ó ti nà lẹ́nà, ó ti sọ lóríṣiríṣi ọ̀rọ̀ pé ká jẹ́ kó mọ̀ pé òun ní information lọ́wọ́ lórí àwọn Fúlàní ajínigbé. Kò sẹ́ni tó dá lóhùn o. Ara ohun tá à ń wí leléyìí, kí lẹ̀ expect tẹ́lẹ̀? Nígbà tí èèyàn gbé tó ti ó fẹ́ ràn àwọn agbófinró ní, ó fẹ́ ràn wọ́n lọ́wọ́ fún iṣẹ́ wọn, nǹkan tó yẹ kán ṣe ni pé kán invite ẹ̀, kán fọ̀rọ̀ wá lẹ́nu wò: kí ni information tó o ní fún wa láti ṣiṣẹ́ lé lórí? But instead of this, gbogbo wọn dákẹ́, wọ́n wò ni o. Èyí tó ń dùn mí jù ń bẹ̀ ń sìn tó mú mi lọ́mú, ibi tó ń kígbe, tó ń sọ̀rọ̀ yìí, wàláì, ẹ lè fẹsẹ̀ rìn láti ìlú mi lọ síbẹ̀. Ní ayé ìgbà tá a wà ní secondary school, tá a bá ń ṣe inter sport, a máa ń fẹsẹ̀ rìn ni. A á fẹsẹ̀ rìn ní ìlú mi sí agbègbè ibi tí wọ́n ti kidnap arákùnrin, ibi tí ó wá ní wọ́n ní camp sí, tó ń kígbe pé Àkókó, Àkókó, ẹ̀yin Àkókó, tí ń kígbe lárákùnrin kì í ṣe ní o. Bàbá wa Olúbàdàn, Olúkàrẹ́, Olúkàrẹ́, ẹ́ bàbá wa wá alẹ́ níkàrẹ́, ẹ máa invite arákùnrin yìí. Ó máa ń sọ̀rọ̀ yóò máa ń sọ̀rọ̀ yẹ gbà wá lákòókò, ẹ má máa jẹ́ káwọn Fúlàní ká wa mọ̀. Èèló ni wá? Ṣé ẹ rántí àwọn ohun tó ti ṣẹlẹ̀? Ẹ rántí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ lẹ́yìn, ẹ rántí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn kán tó bí àwọn bàbá wa gan ní àkókò yẹn? Ẹ mọ nǹkan tí àwọn Núpé tán fojú wa rí, wọ́n kó wa lọ tán, tí bá ń ṣe pé àwọn èèyàn wa tó kù náà sọ pé no, Àkókò gbúdọ̀ parapọ̀ tá a fi kojú wọn nígbà náà lọ́hùn. Ìtàn yẹn wà ńlẹ̀, àwa náà á bá ìtàn yẹn, wọ́n pàtàn yẹn fún wa. Ó ti fẹ́ ṣẹlẹ̀, Fúlàní fẹ́ ká wa mọ́ lákòókò o. Ṣé mọ̀ pé bí fídíò tí mo jù lánàá, bí ọmọ Yíbò yìí náà ṣe ń sọ nípa àwọn Fúlàní ti wà ní Kwara, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n strike o. Ó lè jẹ́ after some months ní wọ́n strike. Ẹ jọ, ẹ ṣàánú fún wa, ẹ gbà wá sílẹ̀ lákòókò, ẹ má má yẹ kí Fúlàní ká wa mọ́. Ìlú mi ò máa jìnnà mọ́ bí tá à ń sọ yẹ. Jọ, ẹ dìde, ẹ dìde sọ̀rọ̀ wa. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu arákùnrin yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tó sọ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Prince Ọ̀jájúní sọ.
Fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà àti àwọn ọmọ káàárọ̀ oòjíire pé ẹ kú ọjọ́ tí Nàìjíríà gba òmìnira lọ́wọ́ British. Happy Independence Day, Nigerians and all sons and daughters of Yoruba, because èmi, Ọmọọba Ẹniọlá Ọ̀jájúní, olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re National Youth Council, mo ò nígbàgbọ́ nínú Nàìjíríà mọ́. I don't believe in one Nigeria anymore because what happened to me when I was kidnapped got to make me to understand that Fulani and the Hausas hold this country. The Yorubas and the Igbos and other parts of these people, or part of people that live in Nigeria, are slaves. I got that thinking in my head ever since I was kidnapped, and I don't believe in one Nigeria. And let me say this in Yorubas, because what is happening presently in Kwara State, it need a serious attention. Nígbà tí àwọn Fúlàní herdsmen tí wọ́n jí mi gbé, Fúlàní herdsmen tí wọ́n jí mi gbé, wọ́n ní àwọn member Mande bandit làwọn.
In fact, lára àwọn tó jí mi gbé, mo identify nìkan lára wọn tí wọ́n ṣe ìpàdé ààbò ní Katsina State tí mo ti ń polongo, tí mo ti ń post lórí status mi, sórí post Facebook. Mo dẹ̀ believe, mo dẹ̀ nígbàgbọ́ pé Nigeria Police, DSS, wọ́n dẹ̀ ń rí wọn pè mí. But nǹkan tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ sọ torí àlàáfíà àti ààbò ilẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n jí mi gbé, wọ́n sọ fún mi pé àwọn ní 57 àbí 53 camps ní South West. Wọ́n dárúkọ Kwara nínú ẹ̀. Wọ́n sọ fún mi specifically pé àwọn fẹ́ attack Ondo àti Kwara, some part of South West. Mo sọ nígbà yẹn, mo ń pariwo. Wọ́n tún sọ pé àwọn kan ní Àkókó, àwọn ọba kan ló ń wà lẹ́yìn àwọn àtàwọn ọba kan nílẹ̀ Yorùbá. Lẹ́yìn ìgbà yẹn ni mo jáde tí mo sọ̀rọ̀ ní Nigerian police wọ́n wá came after me pé èmi parọ́ ni wọ́n jí mi gbé. Ondo State Police tó jẹ́ pé nígbà tó ń jí mi gbé, wọ́n á rí wọn anywhere. Nigeria Labour, Ondo State Forest Guard, Nigeria Forest Guard Ondo State chapter, àwọn ló rescue mi pẹ̀lú ìyàwó mi àtàbúrò mi tí wọ́n gbé owó wá fún wọn. Kí ni mo fẹ́ tà sọ ni pé governor ìpínlẹ̀ Ondo, governor South West, ẹ tètè dìde, because what is going on, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kwara State, ó máa tó ṣẹlẹ̀ l'Ondo State, because wọ́n sọ fún mi. They told me and I said it. I have an information. DSS Lagos State invite me for interrogation, but I give them briefly. It's not for DSS to take up. Mr. President, Southwest Governor, led by the senator, I mean, led by Prince Dapo Abiodun, you guys should wake up. What is happening in Kwara State? Kọ́tún ní Kwara State, mo ní information ẹ̀ lọ́wọ́. Àwọn bandits wọ́n mọ̀ nǹkan tí wọ́n ṣe o. Mo ń pe gbogbo ọmọ ìpínlẹ̀ Yorùbá látòrí kábíyèsí òrìṣà jájá, Ọọ̀ni of Ifẹ̀, gbogbo ọba ilẹ̀ Yorùbá, you have to stood up now to protect the interest àti ilẹ̀ Yorùbá, because àwọn people yìí wọ́n ní mission. They have a mission. Me Ọ̀jájúní have some information they give me, very important information. God has blessed me today. God has given me a name. My family name is a noble name in this country. My family name is a noble name. I was kidnapped. I'm a victim. I'm still going through that psychological effect. Ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Àkókó, before it's too late, we better wake up. All the sons and daughters of Àkókó, I'm begging the name of God. You don't have to come to bully me. I'm giving information that will protect your land and property. In the history of Ondo State, in the part of every part of Ondo State, is only Akoko they are attacking. And the headquarters of this Fulani herdsmen and bandit after the attack is that after the attack, they collect their ransom, then go to Ibilo. Ibilo today, 89% of kidnappers, they are in Ibilo. 89% of bandits who work in Kwara, in Katsina, they are in Edo State in Ibilo. I'm telling you. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire Yorùbá space, bàbá wa Akíntóyè, olóyè Sunday Igboho, ẹ dìde o. Nígbà yẹn tá lọ sọ́dọ̀ kábíyèsí tí mo rí kábíyèsí, information wà tí a fẹ́ fún yín o. Ọ̀jájúní is saying it now. You think I'm joking? You think I don't have information? These people, I'm fine. I have information that the DSS, the Nigerian police, the Office of the National Security Adviser, led by Nuhu Ribadu, a man that I respect so much. Among all the politicians Nigerians, Nuhu Ribadu is one of the person that had me. The day I had met Nuhu Ribadu as my mentor, the day I was having an interview in AIT, led by Boda Segun, Boda Gbenga Aruleba. When Nuhu Ribadu was in his office, he sent his men to come and represent him on that interview by Gbenga Aruleba.
Thank you, my brother. Thank you, my brother. Ó lóun ò nígbàgbọ́ mọ́ lórí Nàìjíríà o. Arákùnrin yìí is one of the politicians in Ondo State, ní agbègbè Ìlàjẹ lọ́hùn, ibẹ̀ ló ti wá. Is one of the strong politicians. Ẹgbọ́n tó sọ, nítorí ìrírí tó ti rí, ohun tó ṣẹlẹ̀ sí i, ó kọ́ lọ́gbọ́n pé no, kò sọ́nà mi báyìí. Nígbà tó wá last time, ó wá sí world media, ó lóun fẹ́ darapọ̀ mọ́ wa.
A bẹ̀rẹ̀ sí níyè méjì. Kí ló fà á? Kì í ṣẹ̀bi wa, ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ni. Àwọn nǹkan ló máa ń kọ́yàn lọ́gbọ́n, ohun kan ló ń kọ́yàn lọ́gbọ́n. Ṣùgbọ́n nǹkan ni mo fẹ́ ká mọ̀ ní wípé ìrìn àjò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwa tẹ̀tí ẹ̀sìn rí lè ní àwọn nǹkan tó yẹ pé front line wọ́n wà. Ó ṣe ń ṣe kẹ́lòmíì bọ́ńlẹ̀ o. Ta ló mọ̀ bẹ́ẹ̀ bàbá Adéníran máa bọ́ńlẹ̀ lẹ́yìn bàbá Akíntóyè? Tí olúkálukú bá ti dé bus stop ẹ̀, a máa bọ́ńlẹ̀ ni. Àwọn míì á dẹ̀ máa gùn. Àwọn kan ti bọ́ńlẹ̀ ń sìn ọ̀dájú nífẹ̀ẹ́ gùn, ṣùgbọ́n àwa ní doubt lórí ẹgbọ́n tó sọ lórí social media, lórí àgbáyé ló ti sọ. Ó lóun ò ní belief ní Nàìjíríà mọ́. Ó sọ, ó ti wá sọ̀dọ̀ wa, ti ṣe meeting papọ̀ ní níyẹ̀wù, àtijọ́ sọ̀rọ̀. Ó sọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa kọ̀ọ̀kan ò gbàgbọ́. Mo gbọ́ eléyìí nísìnyí, mo nígbàgbọ́ díẹ̀ lé lórí, mo nígbàgbọ́ lé lórí. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin agbófinró, kí ni iṣẹ́ yín? Ẹ pe arákùnrin yìí, Prince Ọ̀jájúní, ẹ mọ̀, ẹ pè é, ẹ fọ̀rọ̀ wá lẹ́nu wò. Àwọn information tó lóun ní sọ́wọ́, ẹgbọ́n tó sọ, ó lóun rí kan ní ara àwọn tí wọ́n jí òun gbé, ẹni tó ń mọ̀ ń bẹ̀ lára àwọn agbẹnusọ fún àwọn ará ibi ìlókè wọn lọ́hùn. Ó lóun dẹ̀ ṣì ń rí. Ẹ̀yin èèyàn mi, ẹ wá wò ó kẹ́ ẹ fi mọ̀ wípé káfikọ́ náà kó ṣàánú fún wa ni. Ní ẹ̀yìn fídíò, ẹ máa wò, ẹ wo àwọn fọ́nrán kan tí màá fi sí ẹ̀yìn fídíò. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Morocco, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Morocco lọ́wọ́lọ́wọ́. Ẹ wo bọ́n ṣe ń dà lúrú láwọn ọ̀dọ́. Ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, gbogbo ìgbà ni màá máa sọ pọ̀ ọ̀lẹ ní mákú mákú, kò sígbà tí ò ní kú. Àwọn ọlọ́pàá ọ̀dọ́ náà làwọn náà, àwọn náà ní mọ̀lẹ́bí, mọ̀lẹ́bí wọn wà lára yín. Ẹ dojúkọ ìjọba Nàìjíríà, ẹ dojúkọ wọn, ẹ dojúkọ wọn togun-togun, ẹ dojúkọ ìjọba Nàìjíríà tìjàtìjà. Ẹ fúnṣọ yín, ọwọ́ wọn ló wà. Wọ́n ti kó yín sí kóló, wọ́n kó ọpọlọ yín sí kóló, wọ́n ti kó yín sí kóló kẹ, wọ́n ti fi ẹ̀rù, wọ́n ti kó ìpáàyà, wọ́n ti kó sí yín lára pé kẹ bá ti rí wọn, kẹ máa bẹ̀rù wọn. Ẹ wo tó ń ṣẹlẹ̀ ní Morocco, ẹ wo tó ṣẹlẹ̀. Wọ́n kojú nítorí nǹkan kékeré ló ṣẹlẹ̀ o. Àmọ́ kàn wọ́n pẹ́ ẹni tó lórí òní fìlà. Nǹkan kékeré ló ṣẹlẹ̀, nǹkan kékeré báyìí ló ṣẹlẹ̀, nítorí pé wọ́n fẹ́ lọ náwó ìjọba, wọ́n fẹ́ lọ sí football òun náà torí yarí o pé láéláyé. Ẹ wo Nàìjíríà, àwọn kí ló ń pè ṣe Super Falcon ni wọ́n gba cup ní last time. Ẹ wo owó tí wọ́n fún each player, 22 player, $100 million, $100,000, equivalent to 160 something million. Òun ni wọ́n fún each player. Owó tí ò sí, owó tẹni kò sí, ẹ̀ ń kó fún àwọn ọmọdé. Mò ń tẹnu mọ́ pé ìṣe àwọn arábìnrin wọ̀nyí, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n gbé orí orúkọ orílẹ̀-èdè wọn gbé ga. Ṣùgbọ́n aṣọ ìgbàlà ń dá fúngbà. Ṣé ó yẹ? Mo tẹnu mọ́ ní gbogbo ìgbà pé wọ́n worth ẹ̀, they even more, they worth more than that, but no, that money is too much for them. Gbogbo ìgbà ni màmá tẹnu mọ́, 50 million is okay for them. Then you explain the situation of the country fún wọn, national honour, ẹ kọ́lé fún wọn, any place of your choice, any place of your choice lẹ́tí kọ́lé three bedroom apartment, ẹ fún six player. Ní gbogbo bí ìlú ṣe rí, kò ju ọjọ́ 3 sí i, àwọn dókítà wọn strike. Ìyàwó Tinubu gbé òbítíbitì owó, ó lọ gbé fún wọn lókè ọ̀yà lọ́hùn. Wọn ò ní kọ̀ọ̀kan ṣe fún yín. Ṣẹ́rí fọ́yẹ̀ Tinubu fẹ́ẹ́ pé tán, ó ti yé yín. Eléyìí tó kù, owó tó ná láwa máa wá. Ẹ tí ì dá nǹkankan mọ̀. Kí ni mo sọ? Ẹ tí ì dá nǹkankan mọ̀. Nàìjíríà ara kòrò lójú kan ni, kò dẹ̀ lè kúrò ńbẹ̀, kò lè kúrò ńbẹ̀ láéláé táyà fi parẹ́. Tó o bá jókòó síbì kan tó ṣe ń believe, ẹ wo nǹkan tó ń sọ, security dà. Wọ́n ti ajínigbé, wọ́n ti wá sọ di business. They don't care, wọn ò care. Tán bá lè pa ẹ́ kán pa ẹ́. Tán bá pa ẹ́ nìkan ṣoṣo nínú ìlú tí mo wà, ẹ́ nìkan, ah, agbègbè yẹn gbogbo wọ́n máa sọ̀rọ̀, àwọn á shut down everywhere ni. Ẹ wo bọ́n ṣe ń fẹ̀mí ṣòfò lójoojúmọ́. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara lókè ọdẹ, ẹ wo tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ wo ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ènìyàn wa tó ń fẹ̀mí wọn ṣòfò. Kò sí èyí tó kàn wọ́n. Bó bá kú o kú, kò sí èyí tó kàn wọ́n. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n tàn yín. Ẹ ọwọ́ yín ló wà o, ọwọ́ yín ló wà. Ẹ̀yin èèyàn mi lákòókò, ẹ bá mi share fídíò káàkiri. Security àlà, ọ̀gbẹ́ni tí ń tẹnumọ́ o, ó ń tẹnumọ́ o, ó ń tẹnumọ́ o. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ kẹ́ ẹ wá máa pariwo. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ kẹ́ ẹ ṣe wá máa gbé ìgbésẹ̀ kọ̀ọ̀kan. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wa o, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wa. Mo rò pé Olùkàrẹ́, mo rò pé wọ́n náà fẹ́ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí níjọ́ kìíní àná, ṣùgbọ́n àgbọ̀n kankan mọ́. Tó bá yẹ pé nǹkan tí Fúlàní ń lò fún yín, àbí ẹ náà ẹ ní ọwọ́ ń bẹ̀, ẹ jẹ́ ká mọ̀. Àkókò tóbi, a ní àwọn ọba lóríṣiríṣi ní Àkókò. Ọ̀ká wà ń bẹ̀, Ìkàrẹ́ wà ń bẹ̀, Ùgbẹ́ wà ń bẹ̀, kí ló ń ṣe pọ̀ pé Àjọwá, Ìkáràmù, Òkè Àgbè, Òkè Àgbè. Bẹ́ẹ̀ náà ni Arigidi, Arigidi ọjà ìmọ̀ Arigidi, a ní wọn gèdègèdè Ìgáṣí Èrìtì, a ní wọn lórí ìlú lọ bẹ́ẹ̀ yẹn. Àkùngbá wà ń bẹ̀, Ọ̀kà, Ọ̀bà, gbogbo ẹ̀ náà ló wà ń bẹ̀. Àwọn ìlú wọn wà ń bẹ̀. Ẹ̀yin ènìyàn wa, Ìbòròpá, bẹ́yẹn bẹ́yẹn lọ, bẹ́yẹn bẹ́yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìlú pọ̀ nínú Àkókó. Àwọn Boko Haram, àwọn ajínigbé, káàmpù wọn tó wà nínú Àkókó kì í ṣe díẹ̀. Arákùnrin ti sọ̀rọ̀ láìmọye ìgbà ló ti sọ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a ò rí nǹkan kan, àgbọ́n kankan nípa ẹ̀. Tọ́ ó dọwọ́ yín o, ó dọwọ́ yín o, nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wa ní ìlú Àkókó. Èmi ọmọ yín náà ni, ọ̀rẹ́ yín, Àkàlàmàgbò TV show, ọmọ Àkókó onílẹ̀ obì.
كاسكيطة كاسكيطة.